Jaiye, this is 11 p.m. Dúró, ṣé bó ní tó bá bí òkè rìnrìn òru ni?
Èmi Abímbọ́lá fúnra mi, ọkùnrin kankan ò lè bá mi dán rubbish ẹ̀ wò. Ọkùnrin tó bá try, àlejò méjì máa bọ́ lọ́n lé ńjọ́ náà.
Òpó náà ni mí o, mi ò kí ń súnlé. Mi ò dẹ̀ ń kóbìnrin. They don't even come near me. These are my goons.
Abímbọ́lá làkọlé rẹ̀, written and packaged by Tóyìn Aimakhu. Ilé ọkọ onígbóná mọ́ àwa obìnrin àmì o. Sinimá titun Abímbọ́lá, Epsilon Movie Production ló gbé e jáde.
Abimbola, imagine the territory of the enemies. This is a game of death. Abimbola shedding a crocodile tears. Full of intrigue, set up, malicious, conspiracy, infidelity, calamity.
This is Funke, the new therapist tó máa tọ́jú ẹ.
You need a bath, you know. Mm-hmm. Yeah. Bath. Bath. Bath.
Abimbola the blackmailer, the avenger. Boromboro foro yàrá dúkù bàbá ìjà. Ẹ wo suspense eléyìí yí gbogbo. Action packed movie ni, written and packaged by Toyin Aimakhu, directed by Bogunbe Paul, starring Bimbo Oshin, Toyin Aimakhu, Afeez Eniola, Yomi Labiyi, Adeniyi Johnson, Adunni Oni, Akinkolapo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Abimbola, subtitled in English, sinimá titun Abimbola, the battle line has just been drawn. No retreat, no surrender.
My girl.
Ah, welcome. Báwo ni? How was your day?
Yeah, thank you.
Yeah.
So, okay.
Kí ló máa like láti jẹ?
Anything, anything at all.
Thank God, no problems today. Thank God.
Ẹ máa gbà mí. Kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo, ah? Kí ló tó fọ àwọn aṣọ yìí? Ṣé o rí wọn níbi tí mo kó wọn sí ni?
Mi ò mọ̀ pé aṣọ dọ̀tí, ká ní mo mọ̀, mo máa ti fọ.
Irú ọ̀rọ̀ wo ló sọ? Máa bá mi sọ ọkọ tí ò lọ jàre. Ah. O rí wọn níbi tí mo kó wọn sí ni?
Mo mọ̀ pé aṣọ dọ̀tí.
Báwo ló ṣe ní mọ̀ pọ̀ dọ̀tí? Máa lọ́pọ̀lọ́ ẹ̀ now. Use your sense now.
Ó dáa, mo máa sáré lọ fọ.
Oh, hold on, man. Hold on. Ṣe sùúrù. Ó yé gbọ̀n bí adìẹ tó ìpa. Well, you can do this later. Mo ti kó àwọn kan síbẹ̀ yẹn. Just bá mi iron it and then do the washing later.
Okay.
What I will do after then, though?
Wèrè máa ní bọ̀bọ́ yẹn kẹ́. Tó bá rí nǹkan tó fojú lé nìyẹn rí.
Kí ló fojú ẹ̀? Kí ló ṣe fún?
Ọmọ, ó ṣe báṣabàṣa ni o. Ó bí small thing.
Ó mọ nǹkan, orí Facebook ló ti pàdé ẹ̀. Ó dẹ̀ invite ẹ̀ wá sí hotel. Wọ́n jọ pàdé lóòtẹ́ẹ̀l. Wọ́n pàdé lóòtẹ́ẹ̀l tán báyìí. Ó ṣe báṣabàṣa, ó tún jí lówó. Ó dẹ̀ yá ń tiẹ̀.
But nǹkan tó ṣe wà ókè o, kò nice dára tọ̀. Kí ló dé tó ṣe máa wọ̀ báyẹn?
Àwẹ̀ wo, ẹni tó bá ti mọ rìn kùnrin rìn, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tí ó jẹ́ kójú ẹ̀ rí, so Ọlọ́run ló mú un.
Ọ̀gá o, but ọ̀rẹ́ mi, ìyàwó ẹ̀fẹ̀jọ́ ẹ̀sùn mi. Ìwà tó wù lẹ́jọ́ mẹ́ta ẹ̀ kò yé mi mọ́ o. Ẹ́ o kò ń wà bí nǹkan mi, as me understand.
Dúró, kí ló ṣẹlẹ̀? Kí ni kò yẹ nínú ìwà mi? Kí ni kò yẹ nínú ìwà tí mò ń wò? Na I wan understand. Explain am.
Kí ló dé tó ń wùwà báyìí pẹ̀lú ọmọ inú ilé? Àwọn wà wo ló wù pẹ̀lú ẹnu ilé? Ọmọ yẹn jẹ́ kó yé mi pé ọ̀rọ̀ wa tó ń lé lẹ́sìn kò yàtọ̀ sí olóńgbò àtẹkù. Ẹ ọ̀rẹ́ mi, nígbà ló di gbogbo èlé tí lọ lọ. Kí ni nǹkan tó fà á? Kí ni nǹkan tó dé? Ẹ fún ọmọ yẹn rest of mind now.
Ọlọ́run máa ń yà mí lẹ́nu gan pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ ẹ̀. Wo, ìwọ ló mọ ìwọ àtẹnitẹjọ́ ń rojọ́, tẹjọ́ ń fẹjọ́ sunra yín káàkiri náà na no gbogbo yín ò kàn mí, kò bá mi rárá, kò yẹ, so gbàgbé ń pa ẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀, forget am abeg.
Bó ṣe mọ̀ nǹkan, ṣé mo pé ó rí mi àṣọ ọ̀rẹ́ ẹ̀ tí mo dẹ̀ lè bẹ́ẹ̀ sọ ló ṣe pè mí sọ fún mi.
Òun ló mẹjọ wèrè tó ń rò kiri, kí ló mú, kí ló ṣe fún tó ń rojọ́ wèrè kiri? Ṣé mo yá jẹ ni àbí mo dé yín mọ́?
Ó ní jùkọ́ kó tó wá fi dá mi lónìí àbí.
Àwẹ̀ gbàgbé yẹn, jẹ́ ká lọ ṣe fàájì tá a fẹ́ ṣe. You know me now, no be today. Gbàgbé, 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 kò sọ̀rọ̀ mbẹ́.
Mo ti gbọ́.
Hi, darling. How was your day?
Hold it! Ìwọ ayé gbátápà tiẹ̀, òun kọ́ lè gúnnu àbí? Ìwọ àbálàrú ẹ̀, kí ló tó rojọ́ mi kiri?
Mi rojú ẹ̀ kiri, ta ni mo fẹ́ rojú ẹ̀ kiri? Mi rojú ẹ̀ kiri.
Are you stupid? Mo ń parọ́ mọ́ ẹ ni.
Ó parọ́.
Mi ò mọ nǹkan tí mo sọ ni. Mo ń parọ́ mọ́ ẹ. Is that what you're saying?
Rárá, ò parọ́ mọ́ mi, àwọn ò lè parọ́ mọ́ mi.
O tún lóhùn òròjọ́ mi. Ṣé mi ò mọ nǹkan tí mo sọ ni? Mi ò mọ nǹkan tí mo sọ ni.
Ọmọ tó sọ mi ò rojú ẹ̀ kiri.
Shut up! Nítorí mo wá ń wẹ̀. Nígbà kúrò yòó.
Ó ti pa mí, ó pa mí o.
Má jẹ́ kó mọ̀.
Mo ti kọ́.
Kí ló kú? Ṣé ẹni tó kú máa ń sọ̀rọ̀ ni? Kí ló dé tó ń gbin? Ṣèbó ló kú ò ń gbin? Dàrú sọ̀jọ́. O sì ń sọ̀rọ̀ àbí?
Mo ti kú, mo ti kú, mo ti kú.
O kú báyìí.
Mo kú, mo ti kú.
Dẹ̀ǹdákẹ́ náà.
Nurse, wọlé máa lọ ní tiẹ̀. Thank you very much.
Ṣé o fẹ́ lu ọmọ náà pa ni? Ṣé o rí bóyá inú ọmọ yẹn?
See, I didn't mean to. I didn't mean to, but mo kàn ní kí n rọra bá wí ni. I didn't.
Ìwọ ní kí ìwọ rọra bá wí. Ṣé ìwọ jẹ́ tíṣà ẹ̀ ni? Wọ́n àbí wọ́n jẹ́ àfa mọ́ṣáláṣí, àbí wọ́n ló bí? Dábì lóhùn, ìwọ ní kí wọ́n rọra bá wí. Ṣé ìwọ ló bí ni?
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọ̀rẹ́ wa, that's not an excuse anyway. That's not an excuse.
Nonsense.
Mommy. Mommy, mommy, mommy.
Ẹ gbà mí o. Ìkànnì ẹ, ìkànnì ẹ, apààyàn lélẹ́yìí. Jọ, mo fẹ́ bi ẹ́ léèrè ìbéèrè kan. Kí ni nǹkan tí ọmọ yìí ṣe fún ẹ tó o sọ di àpò ẹ̀ṣẹ́ tó o fún ọmọ ọlọ́mọ lẹ́ṣẹ̀ẹ́ lójú tó yìí?
Ẹ wo, mami, ẹ má bínú.
Ìkànnì lélẹ́yìí o.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ̀yin náà mọ̀ pé I am not this kind of a person.
Ó dìgbà tó bá pa tọkọ àtọmọ pé you are not this kind of person. Ó dìgbà tó bá pa ọmọ ọlọ́mọ tán.
Mọ́mí, ẹ má bínú mà, but the most important thing ni pé ẹ jẹ́ ká máa dúpẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ ò tí affect oyún inú ẹ̀, and I think that calls for celebration.
Oyún? She's pregnant? Ẹ gbà mí. Mi ò mọ̀.
O ò lè mọ̀ pé ó lóyún láíláí. O ò lè mọ̀ pé ó lóyún, yes. Jọ́ tó lọ sọ fún mi, ṣó nígbà tó bá mọ̀ pé ó lóyún kó tó mọ̀ pé ò ní nà pa? Ẹ́ dúró, sọ fún mi, ìgbà ló dé báyìí?
See, thank God you know I am not this kind of a person. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ìrédé fúnra ẹ̀ ló fà á. Seriously, Ìrédé ló fà á.
Ọmọ olóúnjẹ yìí dáa kó fún wa lóúnjẹ.
Ẹ má jẹ́ ká orúkọ gbéyàn sí. Mo máa like PDA àwọn people yìí.
Kí náà pè ní PDA ní PDA?
Public display of affection. Ó rí nǹkan tí mo rí ni.
Naturally, naturally.
Iṣẹ́ mi ló gbádùn.
Bí wọ́n ṣe rọra ń lọ mọ́ra wọn ló ń ṣe ẹ̀ lọ́wọ́. Ẹ wọ ẹ dáhùn kí awórúkọ tó gbéyàn bí o.
Báwo ni? Àmú tí kò lè àmì tí dàn pọ̀ mi ní pẹ́ débẹ̀ nísìn. Mo tètè gbéra kí ni ètò ìjókòó síwájú ni kánà tí yẹn lè touch mi, torí máa yẹn, and in fact, tó bá ń pray báyìí, mo fẹ́ kánà tí yẹn touch mi. Ẹ̀ ọmọ ṣe fẹ́ ẹ̀ yà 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 ẹ̀ máa yẹn tó bá fi lè gbọ́ léèyàn báyìí, mo mọ̀, in fact, wọn kó máa rọ́wọ́ ẹ̀ nínú iṣẹ́ nínú ilé wa. In fact, I cannot wait. Mi ní pẹ́ débẹ̀. Jọ díẹ̀ bá mi, mo gbà kí wọ́n mọ àwọn ọbẹ̀ yẹn, ìjọba mi wọ́n mọ̀ ẹ̀ ọbẹ̀ méjèèjì yẹn. Ó dàrọ̀ la kí n tó dé o. Ara máa ṣe bí jìbọ̀njú. Ẹ̀mí náà máa miss ẹ̀. Mo tiẹ̀ wish ká jọ lọ gan, but mo ní pé iṣẹ́ ẹ̀ kò lè gbẹ̀ láyé, ìyàwó ló dẹ̀ dá kó pray fọkọ. So condition tá a wà. Ó ṣèdè. Okay, I love you.
Hey.
Have a sweet one. Bye. Honestly, in fact, ọkọ mi ò mọ ìlú.
Kí ló ń ṣe ń kàyéfì?
Kí ló ń sọ yìí? Ṣé lè yóò tó ṣe ń kàyéfì ni? Olórí burúkú lobìnrin mi o.
Ọlọ́run àkókò rẹ̀ jọ dáa. Ṣọ́ra àwọn obìnrin sí yìí, wọn kì í dọ́ọ̀lá ara wọn. Tọkọ bá gbapá ọ̀tún, wọn á gbapá òsì. Tó bá dẹ̀ dálẹ̀, gbogbo wọn á fi pàdé sílé lálẹ́.
No, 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 point of correction. I know my woman, I trust my wife. Kò ní dánrú ẹ̀ lára. Kò ní dárú ẹ̀ láṣà láyé.
Ṣóbi lè wọ́n pélé tó báyìí? Adéyẹmí, àánú ẹ̀ ò ṣe mí.
Then anointing tó ń flow lára àwọn people yìí. Ó yẹ àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká orúkọ padà gbéyàn síbí o. Ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Dr. Shina yìí ṣe ń ṣe mí ní kàyéfì o. Pé kí ni mo ń pọ́n lé lára obìnrin? Ah, not my Irede. No, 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 no. Not my beautiful wife. Kò ní dárú ẹ̀ láṣà. I trust my woman. Ìrèdè tèmi nìkan. Ọlọ́mọ ọmọ yìí lè fún mi. Sí àní àní rẹ̀. Ìrèdè. Yeah.
Everybody.
Káàbọ̀. Báwo ni díẹ̀? Mo ní pé bóyá ó máa drink, wine, sorry, oúnjẹ. Eh?
As we sing holy, holy, holy. Ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ fún mi pé ẹni tí mò ń pọ́n gẹ́gẹ́ bí ìyàwó tí mò ń pọ́n gẹ́gẹ́, ó yán àlè mọ́ mi lára.
Àlè? Ìrédé, kí ló sún ẹ débẹ̀?
Mọ́mi, èmi àlè? Mi ò yan àlè. Ṣé ẹ fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kọ́ mi ni àbí mo bá irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ yìí? Wọ́n ní ṣẹ̀mí ń bí ọ́lùgùn ọ̀rẹ́. Ká ní Díyẹmí ti béèrè lọ́wọ́ mi láti tuntun ti rí picture yẹn ni. Nǹkan ò bá ti má di iṣu àtayànyàn báyìí torí mo máa ti ṣàlàyé fún un.
Àlàyé? Irú àlàyé wo ni?
Mọ́mi, picture Báyọ̀ ni Díyẹmí rí lọ́wọ́ mi.
Ẹ gbé mi dé Ṣògùrò.
Ah, ẹ má bínú, mo rò pé fẹ́ béèrè ọ̀nà ni. Èmi ò ṣiṣẹ́ táìmù yìí, mo ní break, mo à ń break, ṣé gbọ́?
Break time. Ọlọ́kadà náà ní break time.
Ẹ wò, àwọn náà máa ń lọ, àmọ́ lọ break. Àwọn ò lè ṣiṣẹ́ para wa.
Kì í ṣe bí ìgbẹ́ yín ti rọ̀.
Ẹ má bínú, ẹ má bínú, ṣé gbọ́? Ẹlòmíà wá.
Ọlọ́kadà ní break time.
Ẹ má bínú, ṣé gbọ́?
Ọ̀ mi bínú o. Ọlọ́run ló pe bí ní Jerusalem yín.
Ṣáà ṣe kí.
Sup, girlfriend, ṣé wàá pa?
Ah, wá wà ó, báwo ni?
Ẹ tí ì ṣetán ni.
Èmi ti ṣetán, òun ló kù tó ń ṣe make-up.
Èmi náà ti ṣetán.
Dúró, ṣé bó ṣe ń lọ ni?
No, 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 mo kàn ní kí n fẹ́ lè ṣe makeup ni.
Better. Ẹ̀yin ọ̀rẹ́, mo kàn ní bóyá mo lè rí bàtà tó lè báṣọ mi mu tí bá ti party dé máa dá padà.
Ọ̀ ọ̀, a tún bẹ̀rẹ̀.
Òó, ṣé torí bàtà tó ń wò lẹ̀? Èmi kọ́ ni mo ní. Ìrédé ló ní, mi ò dẹ̀ fẹ́ wàhálà ẹ̀.
Ṣé kò wá lè yá mi ni?
What's up, girls?
Hi.
Fine. What's up?
Ah ah, ìwọ tí mo rò pé ó máa ti múra tán látẹ̀yìn.
Wow, ó ti múra.
Ṣé ìta ni mo ti fẹ́ múra ni?
Oh, sorry. Ó yá now, ó yá, do something.
Mo kàn make up tí mo ṣe lẹ́ǹkan yẹn náà ló wà lójú mi. Mi rò pé àwọn ọmọ kò sáṣọ.
Aṣọ wo ẹni wo tó bá ní kó jẹ́ ká máa lọ.
Kò sáṣọ jàre, bóyá ni mo máa lọ gan.
Wo tó bá ti mọ̀ pé ò lọ bí àkóyá mi bàtà ẹ̀ tí ń bá dé máa dá padà, àbí?
Ṣé o mọ Yamarita? Mo ti ya ẹ̀.
Ẹ rà o.
Ẹ káàsán sir.
Ẹ káàsán.
Yes sir.
Èló ní aṣọ yìí?
Ah, 8,000 ní sir.
Jálẹ̀ nǹkan.
Ah, ẹ bá mi rà á kí n fi ṣẹwọ́.
Ẹ jẹ́ sọ 7,000.
Ah, no, ẹ bá mi rà á ní 7,500 sir.
Torí a ti wò ó rí ń bí o. Ṣé bí etí DY House of Abushi yẹn náà ni?
Àwọn náà ni sir.
Ok, ẹ bá mi bọ̀.
Ok, ẹ jẹ́ máa yín mú láìlọ́n.
Eyeshadow ẹ kí n lò.
Eyeshadow mi. O ò ní tiẹ̀ ni.
Tí ẹ yẹn blend yàtọ̀.
Lójú kòkòrò. Ṣáà mú bẹ́ẹ̀ yẹn.
Iṣẹ́ rẹ̀.
Who is there?
Èmi ni o.
Oh, sweetheart. Look at you.
No.
Oh, surprise me o.
Oh yeah.
Oh, sọ fún mi pé ò ń bọ̀.
Actually, mi fẹ́ sọ fún ẹ náà ni. Bẹ́ẹ̀ ni mo ṣe pé mo ń bọ̀.
Pẹ̀lẹ́, báwo ni iṣẹ́?
Ah well, we thank God.
Olúwa ṣeun.
Báwo dẹ̀ ni?
Fine.
So,
Èwo lélẹ̀?
Oh, check it now.
Oh my God! Sweetheart, dúró, dúró náà. Ṣé kò kí ń ṣe same gown tí mo rí ní DY House of Fab lélẹ̀?
Oh yes.
Jesus Christ. Aṣọ yìí máa wọ̀.
Oh well. Ó wà affordable.
Oh my God! Girlfriend, can you imagine? Ah, mo ti rò pé mo lọ mọ́, mo ti, in fact, mo ti give up, mo ti jókòó, mo ti rò pé
Àwa wà ń bí o. Ìfẹ́ ìga o.
Well, má bínú. Ìwọ tó lé tí mo rí lẹ́ẹ̀kan yẹn, ojú mi dì ní.
Èmi ò bínú, mo ti mọ̀ pé bó ṣe máa ń ṣèyàn nìyẹn. Tó lólùfẹ́ méjì bá ti wà nínú ilé, bí ìgbà tí àwọn méjèèjì nìkan ló wà nínú ilé ni.
Wò ó kúrò tí ẹ jà.
So funny. Anyways, jẹ́ kí n tètè máa wà lọ. Ṣé mo pé ẹnu iṣẹ́ ni mo wà? Mo kàn ní kí n drop kìíní fún ẹni sọ. Máa bá ẹ sọ later in the day. So, ṣé n lọ fún party?
Ah ah. Nǹkan tí ò jẹ́ kí n lọ tẹ́lẹ̀ ó dẹ̀ ti dé nsìn, kí ló kù? Mo máa lọ. I'm gonna have fun for you.
Ah, no problem. Ṣáà mi ṣùgbọ́n take care, right?
All right. Jẹ́ kí n sin ẹ́.
Okay. Bala. Easy. All right then.
Okay.
All right. Go take care.
Okay. Go. I go love.
Bolo Parks.
Yeah, Tambo Parks.
Ah, kí ló dé?
Ah, mi ò fẹ́ kí àwọn ọ̀rẹ́ máa rí pé ọlọ́kadà ní boyfriend ẹ̀.
Ah, kí nìyẹn mi? Báwo ló ṣe mọ̀ kí èmi tí mo ti sọ fún wọn? Mo sọ fún wọn irúṣẹ́ tó ń ṣe náà. I'm proud of you any day, anytime. I don't care. Love ló matter.
Ẹ̀yin mẹ́rin lọ.
Okay, next time tó bá máa park, wàá má máa rìn.
Ẹ dákẹ́ jẹ́jẹ́, mọ́ pariwo. Ọ̀rọ̀ kan gbé mi níkùn, ó ń gbé mi nínú. Kẹ́nìkan ṣiṣẹ́, kẹ́nìkan ó máa jẹ, wọn ò fi mí yàwó, òun ò lè mọ̀ sí gbà. Iṣẹ́ tí à ń ṣe mọ́ bàjẹ́, ọba mọ́ fi iṣẹ́ yìí. Báyọ̀lé.
Bàbá.
Amọ̀rẹ́ wú lọ́sàn-án.
Ẹ wo.
Ìwọ àtàdógán rẹ yìí. Ọ̀pá mi, ọ̀pá mi.
Ẹ wo.
Ọ̀pá dẹ́fọ̀, ọ̀pá kọ̀ǹdọ́ yọ kóńgó lédìó náà kí. Sárọ̀ rámbẹ́ ń wo ilẹ̀ tutù o. Àní rẹ́sù o.
Ẹ ra.
Bó o ní? Ṣé dáadáa ni? Ṣé ò sí? Ààrẹ wú lọ́sàn-án báyìí rí. Láti rẹ̀ já ń pápá, èèyàn mo débẹ̀ ni.
Ẹ ó kàn fẹ́ ra díẹ̀, mo ní kí wọ́n á lè kí n sùn díẹ̀ kí n tó bẹ́ẹ̀ ṣe ìta.
Ọjà ọ̀dà pẹ̀lẹ́. Àrè sòkúta, àrè sòkúta, inú mi àti ẹ̀mọ́ dùn bí n bá rí ọ torí pa kíkanjú ọmọ ni ọ. Wo bàbá rí mọ́kọ́, akíkanjú ọmọ ni ọ. Àìmọye ẹgbẹ́ rẹ báyìí tó pé bí wọ́n bá ṣí ọ, èyí tí wọ́n ìwálé wá rẹ̀, wọ́n lọ fi píìsì sílé ń pàràgà ni. Gbogbo owó àfèdè tí wọ́n bá ṣe, ibẹ̀ wọ́n na gbogbo ẹ̀ tán sí.
Ṣe rí ẹni tó bá ní plans fún ilé ayé ẹ̀ kò ní hùwà bẹ́ẹ̀. Èmi ní ètò fún ilé ayé mi, so mi ò gbọ́dọ̀ nánà dànù.
Báyọ̀, ṣé pé o ní àfojúsùn fún ọjọ́ iwájú rẹ̀?
Ah, bàbá, graduate ni mi, ẹ̀yin náà mọ̀. Àìríṣẹ́ ló jẹ́ kí n ní kí n máa gọ̀kadà. Téèyàn bá ní torí pé èèyàn ò tí ì ríṣẹ́, kéèyàn má jalè, kéèyàn máa múṣẹ́ kan ṣe, èèyàn gbọ́dọ̀ tún fi ọpọlọ ṣe ni.
Yóò wá dà fún ọ. Gbogbo yẹn kí n máa ronú bó ṣe ronú. Ìrònú ẹ lómi báyìí yóò dorí kodò ní tátọ́ fẹ́ pàrònú rẹ̀ lórí.
Àbó ṣe ronú ìdá. Àìmọye èèyàn tí ó dàbí rẹ báyìí yóò lọ ya kíní kíní yín kí bẹ́rù ní èlò ọkọ̀ nǹkan apá báyìí ní ọmọ lọ tẹ kíní tí wọ́n máa tẹ̀ yóò gbóhùn fẹ́ gbowó lọ English. Bó ṣe rò ìdá ọ̀ka rẹ̀ ó sì sórí rẹ̀.
Àárọ̀ Ọlọ́run níbẹ̀. Ẹ wo, ẹ mo rí iná.
Mọ́ rí náà, mọ́ rí mi náà, ǹdẹ́ rí ọkọ̀ tó lọ. Sórí Yorùbá bọ̀, wọ́n ní bàbá rẹ̀ ní bálà ọ lè yá bọ̀rọ̀. Èmi náà sì lè ràn ọ́ lọ́wọ́ tí ìlérí rẹ̀ ó fi tètè wá sí ìmúṣẹ.
Bí báwo sà?
Ètò òfin gun agbégéńdé yìí, kíní ọ̀kadà tó ń gun. Sọ ọmọ pákàṣù ẹ̀kọ́ kọjá múrí 5. Èrò tẹ́ ẹ bá gbé tó nípọn jù, kálérò tó nípọn ni ò tó nípọn, ẹ̀yìn ni ó jẹ́ múrí 5. Èmi wá wò pé bí èmi bá bọ̀ sọ̀nà ọkọ̀, tọ́rọ̀ rẹ̀ mi kan bẹ, èmi rẹ̀ jọ lọ léèwé ni. Bí n bá bọ̀ bá sọ̀rọ̀, ọkọ̀ lòun ń tà. Tó bá gbé ọkọ̀ fún ọ ní higher deposit, tó ń sanwó díẹ̀díẹ̀, tó ń sanwó díẹ̀díẹ̀, èyí ń kọ́.
Ẹ wo, ṣe rí tí n bá rírú àǹfààní bẹ́ẹ̀, inú mi bá dùn. Torí ìyẹn náà tún jẹ́ gbogbo ẹ̀ tún lè tètè jọra wọn mọ́ra wọn náà ni.
N tó ti rí. Kódà kó ṣe paragon, bọ́ bá ti bọ́ wá, ìwọ náà kàn máa gbà lẹ́gbẹ̀ẹ́ bí àwọn ń dá fóònù. Ọbẹ̀ wúlẹ̀ bẹ́ẹ̀ lọ́ọ́ sọ kí ni fanbẹ́lì mọ́rùn tó mọ̀ sakọ táwọn alájò òfin ní mú ọ. Sọ́rẹ́ tí mo sọ yìí, Ìjẹ̀ṣà ni. Òṣó máa lo ọmọ àrídìí ìṣáná, ọmọ adílé ni wọ́n ti múná roko báyìí sí lèmi ẹ̀. Bó ṣe burú tó ń bí Ìjẹ̀ṣà ṣe burú tó ń bí owó, bọ́ bá fojú kan yọ̀yọ́ jà tọwọ́ ẹ̀ lẹ́ni o. Ọlọ́run gbọ́, yóò dà tọwọ́ ẹ̀ lẹ̀, ọ̀yá yọmọ ẹ̀ lẹ̀, aya wèrè gan. Tó ti gbọ́, èyí bọ̀ bá sọ̀rọ̀. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run ọba tó pa kádàrá ọjọ́ dà, torí oríta mẹ́rin tẹ́lẹ̀ tó èdè oríta mẹ́fà, yóò pa kádàrá tiẹ̀ náà dà sí re.
Ẹ ṣeun gan ni.
Mọ́ dúpẹ́ lọ́ mi o, mọ́ dúpẹ́ lọ́ mi o, pé aṣọ tá a nírú ẹ̀ ń gba ni kì í fi nílò àti mú. Èmi náà nírú rẹ̀ tí wọ́n ń bẹ lọ́yọ̀ọ́, mo ní tọ́pọ̀ gan ni. Àti dá ń bẹ lọ́yọ̀ọ́ nísìn, ọmọge tó ti bímọ, kódà kọ̀rẹ́ ni gbọmọ ẹ̀, ṣùgbọ́n tiẹ̀ yìí ní gbìyànjú ẹ̀, kódà tó yẹ ní òjò wọn rẹ̀ mi lọ. So ti yín sì dùn fún ọ, Ọlọ́run yín dùn, yín sòun dùn, gbogbo iye kíye tó bá lòun ó gbé fún ọ, má dọ̀bálẹ̀. Àwọ̀ gbà pé ó ti yanjú.
Ẹ ṣé gan ni.
Ọ̀gá rẹ̀ ó soríire. Ọmọ dáadáa, inú mi á máa dùn bí n bá rẹ ọmọ tó já kíkanjú ẹ̀ wò nínú. Àìmọye tí ó rí gìlì tó bá bí ẹlẹ́dẹ̀ Fọláwíyọ, tí ò ní lè dápa, kò ní lè dáṣẹ́ kankan ṣe, yóò sáfẹ́ mọ́ tẹ̀, kó sá máa jókòó, kó máa kọ bẹ́rù nìkan, kó sì máa jẹun. Sọ́wọ́ àrọ̀rùn bẹ́ẹ̀. Àwa náà ni mo ṣe fẹ̀yìntì tó ń bí iṣẹ́ ìjọba, mo tó ń sin adìẹ, mo tó ń sin ẹlẹ́dẹ̀. Bí wọ́n bá ní a máa sin èèyàn, mo lè sin, bí ká ti máa rówó ni.
Sọ fún mi wípé bàbá Ọ̀yọ́ fẹ́ introduce ẹ sí transporter kan tí ó máa gbé mọ́tò fún ẹ o, tó jẹ́ máa máa sanwó díẹ̀díẹ̀ o. Ṣé ni mo yín mú gbé, ṣé odidi mọ́tò ló wá easy bẹ́ẹ̀ yẹn láti gbélẹ̀? Mo ní kò possible. Àfìgbà tó dẹ̀ dùn.
Torí èmi náà ò tiẹ̀ believe ẹ̀, àmọ́ nígbà tí ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ mo wí, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Òótọ́ náà, dánfó lásán ni o, but dánfó yẹn bó ṣe wà yẹn, kò sí nǹkan tí kò lè mú wá. Kódà wọ́n ní téèyàn bá iṣẹ́ dáadáa láàárín bí oṣù 6, èèyàn tún lè rà míì, èèyàn máa gbé fẹ́yàn. Ẹ̀ náà.
Àgbàlagbà onínúure ni bàbá yẹn o. Dúró ń bíbá ìwọ kan dúró ń bíbá yìí. Jẹ́ kí èmi bọ́lẹ̀ kó lọ máa ṣiṣẹ́.
Bí n gbé ẹdó step.
Sweetheart, ní sùúrù.
Iṣẹ́ ló ò fẹ́ kọ́ pé dáńfó ni mo gbé wá àbí?
Rárá.
Nígbà tí mo gbọ́kadà wá ńkọ́?
No, mo nǹkan tí mo ń sọ, èyí tó ṣẹ̀ṣẹ̀ tún máa yà, tí máa gbé ẹrù kí n sì ìwọ lọ máa ṣiṣẹ́.
Ẹ má worry, màá tàn ń bí.
Handout má pọ̀ tí máa rà.
Bí ta máa rówó ẹ̀ náà rè.
Ìwọ ló mọ̀, ó ṣé ọkọ mi, mo fọlọ́run ṣọ́ ẹ, ṣó ti gbọ́? Ẹ ó máa tà lẹ́nu, ṣó ti gbọ́?
Agbára lọ́wọ́ Ọlọ́run, èmi tí mo fi dáńfó gbé wá school lẹ́nu, màá fi bẹ́ǹsì gbé wá next.
Àmín o.
Ó yá gbà. Ẹ pẹ̀lẹ́, rọra o. Rọra o. All right. Bá mi káwọn ọ̀rẹ́ o.
Love you.
I love you too. Ah, wọ́n á lọ gbé ọmọ Infinity ká ṣiṣẹ́ lọ. Ọ̀ṣọ́ni! Ọ̀ṣọ́ni náà kàńdà! Ọ̀ṣọ́ni o!
Táwọn lingan. Táwọn lingan. Ọmọ dáadáa wo ẹ̀yìn sórí tó bá ní kọ́mọ̀ràn mọ́ gẹrun rẹ̀ yìí o, kí náà mọ́ gbà mọ́ ọlọ́njọ́ kan o.
Ẹ fi ẹ lé imported ní kásọ̀ àyàwó àmì bàbá. Mo nídìí kí ní ẹrù kan wà lọ́wọ́ náà.
Ẹ káṣí ya wèrè wo ní mẹ́mẹ́ wọ́n tó lè mọ́ mu jẹ̀dí. O lè mọ́ mu sìgá.
Bàbá, ẹ fi ẹ lẹ̀, mo iṣẹ́ wà lẹ́yà rẹ̀.
Bàbá ti bọ́ fílẹ̀. Ẹ wá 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 kí ni wí?
Ẹ tí ìjọ ilé ni.
Ṣé wọn náà kọ́ kan ni?
Bàbá, ẹ fi lé lẹ́mi lè lólè yìí. Iṣu mo fẹ́ kó iṣu àtẹ̀gẹ́ ẹ̀ mọ́ kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ bá mówó.
Mo jẹ́ nǹkan àti láìpẹ́ ojú ẹ mojú owó.
Èyí mọ̀ pé wọ́n hate owó. Èyí mọ̀ pé wọ́n hate owó. Ha!
Èrò ọmọ kọ ní èrò bá ọmọ kọ ní kò ní sọkọ wọ ẹ̀yẹ kírù rẹ̀ ọba rúwa lòwò pọ̀ wá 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 èyí ni ó gbé o. Lagos kọlọ ni ó gbé. Ẹ wo ta mọ́sùn lò sórí pé oògùn kọlọ ni. Ọgbà o ọgbà o mẹ́gbàá bẹ́ẹ̀ kúta o ètò èyí ni ọlọ gbé. Ẹbí wọn náà lọ́kàn. Ìwọ nìkan kọ́ wá o, táyà rẹ̀ gbọ́dọ̀ jó torí sì ló tó wá kẹ́lẹ̀ yìí o. Ah, ọlọ́mọdé wọn dá lu ẹ̀ gbèsè sólú ọwọ́ àjókòó tọrọ omi nìkan ni. Báyọ̀ ni bó ni ń bọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ owó lágbára mo ní ọ̀bá wò tẹ fi bẹ̀ bá olú ẹ lé lọ àìlákùn rárá sísan sàpò tí ń jò lọ. Mo ti kànlẹ̀kùn rẹ lẹ́ẹ̀kan, mo ní mo fẹ́ rí ọ, màá wò pé bóyá ó ń sùn lọ.
Ẹ mo sinmi lọ́wọ́ gbà yẹn ni. Mo gbóyin náà ni mo ṣe ní kí n ojú sí ń ta.
Bàbá olówó rẹ ló fẹjọ́ ẹ̀sùn mi o.
Kí ló ní mo ṣe?
Kò sí nǹkan kan, mo ti mọ̀ pé àyà rẹ pẹ́ já, mo ti tọ́ káyò kébi tíṣà tó ná mọ́ pa. Kò sí ìyọnu. Ó ròyìn rẹ, inú mi sì dùn. Ó ní ọmọlúàbí ni ọ láfi bí àkọ́bí Noah. Ó ní tí wọ́n bá wà sọ pé èèyàn ní àdéhùn, ó ní wọn gangan ló yẹ wọ́n mọ̀ pé ládéhùn. Ó ní aago tó ọ̀dá pọ̀ mọ́ kó wá lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí, owó deliver. Ó ní ó kù ìṣẹ́jú 15 ló ti kówó dé, èyí owó deliverance ó ló ti kó wá. Ọlọ́fẹ́ lè máa san owó lásán lẹ́mu ni. À èmi ní èèpa ọmọ tẹ́sẹ̀ rẹ̀ ọba wọlé mo bẹ́ẹ̀ ṣe ń wo mọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ níbi ìfò wẹ̀yìn rẹ̀ wò èmi ni.
Ẹ Ọlọ́run, ẹ̀yin lẹ ṣe jù, ẹ ṣe gan ni.
Ọlọ́run wa mọ̀ fún ọ sí, Ọlọ́run sì ní padà lẹ́yìn rẹ̀ ọ̀kárí láì. Tí mo wá pè ọ́ sí sórí, béèyàn bá ń ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ máa fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun o. Ẹ̀yìn béèyàn bá sì ń ṣiṣẹ́ lọ́sàn-án, èèyàn gbọ́dọ̀ máa yọ ta lẹ́lẹ̀. Gbogbo táwa náà kó jọ yìí, ọgbọ́n àtàgọ̀lá kó jọ o. Sọ̀rọ̀ mi yí ọ, àjọ kan ń bẹ tèmi àtàwọn ẹgbẹ́ mi ń dá. Ah ah, tẹ́kùn bọ̀.
Bàbá ọba.
Ṣẹ́gun Ògúngbè, àṣẹ ìran rẹ kankan ọ̀rá smoke kẹ̀kẹ́ ni wọ́n bó ṣe ń jọ ọkọ̀ mọ́lẹ̀. Ẹ bá fẹ́ sọ mí dìrà bí mo ṣe dà ní. Ẹ mọ́ yà mí láwùjọ àwọn Dangote, bó náà ṣe kó tírélà jọ lèmi náà káwọn èyí jọ, mo ṣiṣẹ́ kówó jọ ni. Kí ni ó ṣẹlẹ̀? Á fi mú rẹ jìnnà, mo lè fi mú tiẹ̀ náà jìnnà tó ṣe
mú. Ó yí ẹ wo ní bàbá, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀, Èkó lẹ́wà, Èkó ṣọ̀yọ̀.
Ó dára. Àwọn mọ́sùn gbọ́dọ̀ gbọ́ pé bẹ́ẹ̀ mi ṣe lo ọkọ̀ rí, àbọ̀ gbọ́ pọ́kọ̀ ìjọba ni, àdáni ni, àdáni ni. I do my work for buy transport. Mo ṣiṣẹ́ mi ra ọkọ̀ jọ.
Àánú yín ò ṣe mí. Bàbá bá rí yín létà, ẹ ti gbọ́.
Bá mowó.
Owó kí ni? Àárọ̀ tí mo wá gbé kíní, ẹ ti gbowó lọ́wọ́ mi. Ah bàbá, ṣe bówó lẹ fẹ́ àbí? Tẹ ẹ wá gbà lọ́wọ́ mi Kòròdú tí n bá pè yín bàdó.
Mo rò pé gbà ni ó mojú owó tí wọn kò rú ẹ̀rí ó ṣe mú bíi báírò Bọ́lá Ìgè kò ló ayírádà. Ó ṣòro bá dówó pọ̀, ṣùgbọ́n tó bó láti á ṣe bẹ́ẹ̀ bá kó wéré méèyàn gidi báwọn ta ni ọmọ gbà sáàmù mi níwà pé wọ́n bá ti wílí bẹ́ẹ̀rù. Èyí tá à ń bá bọ̀ kí ẹ̀fọn dúdú tó bú àjẹ́ ni pé àjọ ọba lè máa dá ọ dá o. Èmi àtàwọn èèyàn mi làjọ ń dá nísàlẹ̀ ọjà. Ọ̀ lè mọ̀ ya mọ́ríà, ya mọ́ríà ló ń jẹ ní uni. Ẹ àjọ ló náà dá bí àjọ mi, èmi ní ń fún ń dá tọwọ́ márùn. Kódà ó ti kọ́lé rẹ̀ dé líntù alájà mẹ́jọ, ó ti kọ́ dé bíntù. Ọlọ́run, àjọ náà ló ti gbà ọgbà ọwọ́ kan báyìí lọ bẹ̀rẹ̀ foundation ni tọrọ ra lẹ́bi tí inú ra lọ́ra sí fúnra ẹ̀ ló sì ṣe táìsì, ó dẹ̀ ti parí ẹ̀. Bí wọn náà bá lè máa dájọ́ yọ̀ràn lọ́wọ́ o.
Ṣe rí tẹ́lẹ̀ mi ò tiẹ̀ fẹ́ràn alájọdé, ṣùgbọ́n bẹ́ẹ̀ sọ yìí sìn, ẹ lè bá mi sọ̀rọ̀ tí ẹ máa lọ̀rọ̀.
Ẹ wo mọ́rò mọ́rò à mọ́rò o, nítàgbéké kó bá rẹ̀ nù tí mo tó ṣe ẹnjọ́ ní tó ló wọ́n mọ̀rò. Bọ́ọ̀rẹ́ rẹ̀ ṣe gbẹ̀yìn wá nù mọ́rò, ẹlòmíì lè gbàjọ́ mọ́ lọ sórí àjọ ọ̀rọ̀ ọ̀rọ̀ púpọ̀. Irú bó ṣe ń ṣiṣẹ́ òun, tó bá ti yanjú owó ti ìsọlímẹ́ǹtì tọkọ̀, ó sì máa mú ọwọ́ kejì, ó máa fi dá àjọ sẹ́ńkì tó bá kù, wọ́n náà máa ra nǹkan gbogbo sẹ́mi búrọ́ọ̀sì àbẹ̀wò rẹ̀ máa kórun gbọ̀n, ó ti rà á lé, èyí ò ní jẹ́ bùkátà fún ọ. Sẹ́ńkì tó bá kù, wọ́n náà máa fi gbọ́ bùkátà, wọ́n máa jẹun, á san owó lé ní, á san nǹkan kan ní ilé tó rí. Bí mo ṣe jogún ẹ̀ mẹ́yàn bá máa rájọ tó ṣe yóò ti gbó, yóò gbó. À ilé burú gan, bó lé bá ti lọ ilé náà tẹ̀lé amúlẹ̀ ni àjọ mi múlẹ̀ bó ṣe ń wo gbogbo náà bá lè dájọ́, owó lè fi ṣe nǹkan gidi tó ti yọ.
Mo ti bọ̀.
Àbí kò wọ́n náà kó ṣe nǹkan rẹ ni? Ó ṣe nǹkan rẹ ọmọ dáadáa, ìmọ̀ ọgùn mi bí kọ́ ẹ pé mi mo bí ọ ni ọlọ́ngbọ́n. Ọmọ kan sì ń bẹ tí èmi rẹ̀ jọ ṣeré ńgbà mo fi ń bẹ́ Ṣàngó Òde, wúlé àbí wúlé ló kọ̀ yá rẹ̀.
Ẹ̀rọ ara ara àwa wùdè yá mi.
Toró ló ń sẹ́yìn wà á mọ̀, torí ó sì lè má sẹ́ wúlé àmọ́ parọ́ ó jọ wúlé. Àbí ìkọ̀lẹ́jà àti Barrister wọ́n ti jọra jù ọlọ́run tìkébé tìkébé ẹnu bọ́ba lè dájọ́ kó tiẹ̀ dọ́wọ́ méjì. Ẹ gbọ́, ó lè wá pé sàká ni wọ́n wá bá ń jó kínní.
Ah.
Látàárọ̀. Ah, iná ti kú ni o. Eh? I'm scared, oh, I'm scared.
Sórí ẹ̀ pé ṣá, èmi ti dáná sílẹ̀ tán pé kó jẹ́ mi jiná kí n máa jẹ wádìí omi sí.
Oúnjẹ wo ló ń sè? Ṣé gbogbo ẹni tó bá ṣẹ́gun tí ló máa ń dúró jọbẹ̀?
Irọ́ ló pa. Eléyìí èmi ni mo sè, èmi ni mo máa jẹ.
Yóò ní jẹ eléyìí.
Kílẹ̀ tó ṣe máa dáná sun, mo máa jẹ.
Sórí tó bá jẹ́ kínú bí mi jù, sórí omi tó kù mí báyìí, máa fi wẹ̀ látọ̀rí délẹ̀ ni.
Wọn bí ẹni tó bá dẹ̀ sí máa fi gi máa fi fọ orí ẹ̀.
Ó yá, múgi ká wò, múgi, múgi ká wò, múgi ká wò.
Irú àlá wo lélẹ̀? Ẹlẹ́dàá mi, ṣàánú mi. Wọ́n máa jẹ́ sunkún lórí ọmọ mi. Wọ́n máa jẹ́ faragbáwé. Ọlọ́run. Mo rí, mo rí, mo rí, mo rí. Ìran bí ò ní ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ. Àlá bí ò ní ṣẹlẹ̀ mi lórí tọmọtọmọ. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi o. Ẹ́!
Alhamdulillah. Alhamdulillah Rabbil alamin. Ẹ̀yin ìyá wa, àlá tó lágbára gidigidi lẹ́la. Ẹ̀yin ká wá ṣiṣẹ́ ká má jèrè rẹ̀ àfi ká kún fún bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin bẹ́ẹ̀ ni. Torí kò dáa kí èèyàn fi ọwọ́ ara rẹ̀ kó fi gbin irúgbìn kó wá tó àsìkò ìgbà tí ó jẹ èrè rẹ̀ kó wá di nǹkan tó ti di bíbàjẹ́. Gbogbo tí ń dáná ọ̀rọ̀ yín, Ọlọ́run jẹ́ káráyé fọwọ́ bànújẹ́ kan. Ẹ̀yin ó tún wá kú o. Ẹ sọ fọ́mọ yín kó ṣọ́ra ẹnu rẹ̀, kó kóra rẹ̀ níjàánu, kó máa bá ṣe máa ń sọ̀rọ̀ láwùjọ. Ọlọ́run ní jẹ́ kí á ti bẹ̀ ká kábàámọ̀. Wọlá Muhammad Rasulullah.
Àmín, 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 àmín.
Ọlọ́run ó ṣàánú wa. Ọ̀rọ̀ yín ti já sáyọ̀. Insha Allah.
Àbáyọ̀, Àbáyọ̀.
Ń bọ̀ o. Ah, Báyọ̀lé, bóò ni?
Adúpẹ́.
Ṣé òsì ojú rẹ lọ́kọ́ rẹ lọ ẹ̀ ń jarí eégún ni?
Ẹ rárá. Mo tẹ̀ ti wò yín ní ẹ̀yìnkùlé tẹ́lẹ̀. Mo ní kí n béèrè pé ìgbà wo ni àjọ máa kàn mí.
Ah, ẹnu rẹ lọ yà. Ó ti yẹ kémi náà rí ọ fún ọ̀rọ̀ àjọ òun tẹ́lẹ̀ láti bí jọ mẹ́ta ńlẹ̀. Sórí mò ń ro nǹkan kan lórí àjọ òun. Báyọ̀lé, sórí bí ọmọ ló ṣe jẹ́ sí mi. Ẹ jẹ́ ẹ̀gbọ́n nǹkan bí ọmọ kí ni? Ẹlẹ́gbẹ́ pọ̀ mọ́ mi lọ jẹ́. Tọrọ ọmọ wù mí ni bí ọmọ. Sọ wá rí gbogbo tí mo ṣe fún ọ yìí, ìyìn lè ṣe fún ọmọ tí mo bí. Ìdínú tí mi má ba láìpò wá. Sórí tá à ń pè ní láìpò, àbí ọmọ tí ń jẹ́ láìpò ni?
Àdúgbò kankan nìyẹn ni.
Wọ́n fẹ́ lè pé bẹ̀rẹ̀. Sórí bá a bá sọ pé láìpò, àdúgbò ń jẹ́ bẹ́ẹ̀, àmọ́ wọn á máa lo láìpò ń bi àjọ. Mo ti wá bọ̀ bá bàbá Abọ́sẹ̀ sọ̀rọ̀, bàbá Abọ́sẹ̀ alága alájọ wa. Mo sọ fún pé àjẹkàn ẹ̀ ni mo fẹ́ kó jẹ. Sọ̀rọ̀ mi yìí ọ, àjẹkàn ibi gbogbo wa bá jẹ tán, ẹni kí wò tó jẹ.
Kí ló dé? Ìyẹn máa pẹ́.
Ẹ kẹ̀ní pẹ́. Sórí ibi mo ti fi á lo láìpò ni. Sórí bàbá tí adájọ́ ń parí, èmi ọ̀bọ̀ wọn bọ̀ kó àjọ dídì wọn wọ. Á wà abẹ́rẹ́ mi, ìwọ náà wọ́n wà kó àjọ àkọ́kọ́ fún. Sọ wá rí tàkọ́kọ́ àti ti ìkan ìdí wọn bọ́ kó dání o, wọ́n kàn bọ́ papọ̀ ni, ó di láìpò ni, wọ́n kàn fi bólí báàgì gbowó fún ọ ni.
Ìyẹn dáa.
Irú owó bẹ́ẹ̀ téèyàn bá gbà, èèyàn á tún lè fi ṣe nǹkan rẹ̀ yẹn dà.
Tí mo ronú pé tó ń sọ ọmọ nísìn, wọn bá ti ra lẹ̀ lọ́mọ kọ́lé lọ fúnra rẹ̀. Kò sí jẹ́ pé torí àmì ọ̀rọ̀ alẹ̀ lẹ́kọ̀ọ́ yìí, wọ́n pè é di wọn ò tètè developer rẹ̀, wọ́n bá gbalẹ̀ lọ́ ẹ̀, wọn ò sì lè mọ́ gbalẹ̀. Ajá tó jẹ láti Mile 12 tó jẹ lọ Kòròdú ni sọ̀rọ̀ pé bí lásìmọ̀ ọ̀bá mu ọkọ̀ ní ọ̀pàràpá ńlọrọ̀ ọ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ yìí ìdínú nsọ faramọ́ bẹ́ẹ̀.
That makes sense. A jẹ́ pé ẹ máa dúró.
Kìí ṣe tí ó pẹ́, ìwọ ló pẹ́ díjú ẹ̀ ọ̀yáyà àjọ parí àjọ ọkùnrin láàrin ká díjú káyà àjọ ti tán ọjọ́ ní pẹ́ ìpàdé jìnnà ẹ̀ gángan.
Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ lẹ́ẹ̀ni já dúpẹ́ lẹ́.
Lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìwà yín sí mi, Ọlọ́run bá mi san ilé ẹ̀san kódà lórí àwọn ọmọ yín.
Fàdúrà lẹ fàrí èmi àtọlọ́lẹ̀ Ọlọ́run fàrí èmi àti ẹlẹ́ èèyàn lè ráàrin wa, èèyàn lè ráàrin wa, ọ̀rọ̀ àrí èmi àtọlọ́ bí gbẹ̀lẹ́ àbá sí gẹ́sà ni àwòránwò ni ọ̀kárí ó sòríire Ọlọ́run wọ̀ Ọlọ́run ọ̀dọ̀ sí ọ̀kárí ọwọ́ ẹnu àbí bó ṣe dáa nù kọ́kàn sí ńlá epo ó ní sádùúgbò níjẹ́ ńlá epo ń àdúgbò ní ọmọ ẹ lè pè di ààrẹ rẹ.
Ṣó rí ọdẹ tí pápá bá tojú ẹ̀ jó ni, irú ọdẹ bẹ́ẹ̀ kò ní bá wọn dúró peku. Màá jẹ́ màá fi àjùlọ màá fi wọ̀n ẹ́.
Ṣó ya wèrè ni? Ó dà kó rí ẹ ò pé rárá.
Ṣó rí ọdẹ tí pápá bá tojú ẹ̀ jó ni, irú ọdẹ wọ́n bẹ̀rẹ̀ sọ̀hún.
bẹ́ẹ̀ ẹ sọ̀hún,
Máa jẹ́ kó mọ̀ wípé èyí tí mo fi jù ẹ́ lọ kì í ṣe kékeré.
Ọlọ́run ju ẹ lọ. Ṣé o ti gbọ́? Bó jù mí lọ, Ọlọ́run ju ẹ lọ.
Kó o pọ́n nígbà ìgbà, máa máa yí dànù.
Irọ́ ló pa sẹ́.
Kó o pọ́n nígbà ìgbà, Máa yí dànù.
Ọmọ ní irọ́ ló pa. Irọ́ ló pa. Báwo ṣe bọ́kìtì mi? Mo máa pọ́n, mo máa pọ́n, Mo máa pọ́n.
mo máa yí dànù. Ìgbà mo sọ fún ẹ. Ṣọ́rẹ́.
Irọ́ ló pa sẹ́.
Ṣọ́rẹ́.
Irọ́ ló pa sẹ́. Irọ́ ló pa sẹ́.
Ṣọ́rẹ́.
Irọ́ ló pa.
Nǹkan tó ń wọ́n lọ ṣe. Wọ́n ní nídìí ọ̀rọ̀. Ṣọ́rẹ́ ni mo sọ fún ẹ.
Kọ́kọ́ fún mi. Wọ́n rẹ̀ sí mi.
Ṣọ́rẹ́.
Irọ́ ló pa sẹ́.
Ọlọ́run bá ṣọ́ra ẹ. Ọlọ́run wọ́n nídìí akọ́ṣu. Wọ́n ní nídìí ewúrẹ́.
Ọlọ́run jẹ́ pa mí. Omi yìí mo máa tún pọn. Omi yìí sẹ́ mo máa tún pọn.
Nígbà ìgbà máa máa yí dànù.
Irọ́ ló pa.
Ó yá tún pọn.
Ẹlẹ́dàá mi, ọmọ ìyá rẹ̀. Ẹlẹ́dàá mi, wọ́n lọ ṣàánú fún mi. Àkóbá àdàbà má jò jọmọ mi, má jò jẹ́ tèmi tọmọtọmọ. Irú àlá wo lélẹ̀?
Ẹ kò. Ah. Mami ń sùn táìmù yìí.
Ọkọ mi.
Mọ́mi, ẹ kúlé mà.
Ṣàlàáfíà lẹ wà?
Adúpẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma. Ṣé ò sí tẹ́ ń sùn ní táìmù yìí?
Nígbà mo ṣiṣẹ́ ilé tán, ó wá rẹ̀ mí, bá ní kí n rẹ̀ jù díẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ma. Ṣé mi sọ fún ẹ?
Kò mí. Àṣàkẹ́.
Yes ma.
Àṣàkẹ́. Mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Nǹkan kí nǹkan tó o bá lè yọ̀ǹda, jọ má fún yàn.
Màámi, ṣé ò sí?
Ah, ìwọ mo rí tán lójú ọ̀ràn yẹn sìn.
Èmi?
Bẹ́ẹ̀ ni mo fi lálàá. Jọ Ọlọ́run fi bẹ̀.
Ok ma. Ẹ ṣé ma.
Ah, kí lè wá jẹ báyìí o?
Ọmọ yín ló ṣáà ń disturb mi. Àwọn ṣàfẹ́ rí mọ́mí, òun fẹ́ rí mọ́mí. Mo ní òkè kó jẹ́ ká lọ. Kọ́mọ rí màmá ẹ̀.
Àárọ̀ yìí kan sọ mí náà.
Ah, ọkọ mi, o ṣeun kú ìgbà gbogbo mi. Ọlọ́run á pọ́n ẹ lé. Ó ṣe ọkọ mi, mo jẹ́rìí ẹ. Kí lẹ máa jẹ báyìí?
Oh, okay. Ẹni tó lóun fẹ́ rí yín ni tó ṣáà ń disturb mi pé mo fẹ́ rí yín ṣe ní ká wá.
Ọkọ mi.
Count on me through thick and thin.
A friendship that will never end. When you are weak, I will be strong.
Ire.
Babes, what's up now?
Wo, I'm good. Ire, aṣọ tó yá mi ní last week ni mo ní kí n dá padà fún ẹ. Ó ṣègùn.
Kò lè tó yẹn náà. Má worry. Gbàgbé ẹ.
Ó fún mi. Wow. Ìkan náà àwọn aṣọ tó máa like màá ní.
Mo fún ẹ.
Ẹ ṣé ọ̀rẹ́ mi, irú eléyìí la máa máa rí o.
Má ro, má tiẹ̀ rò rárá. Kó bá di lọ́la tó bá wá bá mi pé ẹ ò fẹ́ yá aṣọ kankan, mo ní fún ẹ.
Mo mọ̀ pé ó wà fún mi.
Ẹ ìwọ tí mo mọ̀.
Oh.
Ṣá máa lọ ní tiẹ̀.
Okay.
All right.
Okay.
When you are weak.
Adépo journalist wọlé, Adépo journalist. Adépo journalist. Adépo journalist wọlé, Adépo journalist. Adépo journalist wọlé, Adépo journalist. Ọ̀gá mi rọra, Adépo journalist wọlé. Adépo journalist. Adépo journalist, Adépo journalist.
Ṣó lọ ni?
Ṣó lọ ni Adépo journalist. Gbọ́ngbọ́n ilé ìlọ jàre. Adépo journalist wọlé, Adépo journalist. Adépo journalist dódódódódó ọ̀gá mi jọ ọjọ́ wọlé pẹ̀lú ṣé ń jẹ ọjọ́. Ọ̀yá mú síwájú ọ̀. Adépo journalist.
Hello, Bayo. Hello.
Hello, Remi. Kí ló ṣẹlẹ̀? Ẹkún ẹ tó pè mí, mi ò gbọ́ ẹ. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, arábìnrin ẹjọ́. Ẹ hello.
Mummy wà lọ́sípítù. Wọ́n ní accident.
Accident?
Ìwé wo tó pàṣẹ tó rí sí jẹjẹ tó sọ̀rọ̀.
Ó dáná, mo ti gbọ́. Ẹ mò ń bọ̀ báyìí sìn, mo ń bọ̀ báyìí, mo ń bọ̀ báyìí sìn.
Okay. Okay. All right.
Yé mi o.
Adépo journalist mẹ́rin.
Ẹ kámọ́ kámọ́. Ẹ wo wá àgbà mọ́tò, àgbà mọ́tò, àgbà mọ́tò yìí.
Ẹ farabalẹ̀ o.
Ẹ mo fẹ́ láyé débì kan ni.
Ok.
Ó wà wá yìí.
Ẹ má pẹ́.
Rọ̀lẹ̀ rọ̀lẹ̀ rọ̀lẹ̀. Ẹ fún mi mímí, fún mi mímí, fún mi mímí.
Àrígbò ọ̀gá mi.
Ó yá.
Ẹ farabalẹ̀ o, ṣó yé yín?
Ẹ wo, ẹ ṣe máa wà wá sígbó, ẹ máa wà wá sígbó.
Kí ló ṣe yẹ?
Doctor, ṣe rí láti ìgbà tá a ti débi, èmi ò rí improvement pẹ̀lú health mummy o. Ẹbẹ̀ ṣe ni ká máa mú wá là mú wá. I don't understand. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
Health mom sí mi ò improve rárá. Honestly, I'm bothered.
Mr. Bayo, ṣé mi pé mo ti sọ fún yín tẹ́lẹ̀, owó náà need láti fi ṣe treatment mummy yín.
Gbogbo nǹkan tẹ́ ń béèrè là ń fún yín. Lẹ́yìn bí o tẹ fún wa ní ọ̀sán yìí tí mo feel pé kò yé mi tó ló ti pọ̀ jù. Doctor, just tell us kí gangan ló ń ṣẹlẹ̀.
Mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú, àmọ́ case mummy serious ni, case internal bleeding ni. Padà máa need àti operate wọn, a máa pe àwọn specialist. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn specialist yẹn ò lè ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, so I need owó. Ẹ máa need àti hasten up. Time is not on our side. Hmm? So, all right.
Ah, ìwọ ọkọ ọmọ wálé yóò máa di ọkùnrin kí ni ìwọ náà wò, ọkùnrin mẹ́rin, ìwọ nìkan ọmọ lọ òkú wálé. Ọ fẹ́ràn ọkùnrin jọ ọmọ lọ. Èmi olówó rẹ sì ni mọ̀ ọmọ jẹ ọmọ lẹ́nu ni.
Bàbá.
Ah, Báyọ̀nlé, bóò ni? Àwọn ọmọ rẹ mi bá ní wọn fàdíẹ̀ lóúnjẹ, ìlàjì náà jẹ mbẹ. Mi ọmọ bí wọn ń sun ọkà bàbá jẹ ni báwo pé kémi ọwá fún nǹkan mi lóúnjẹ.
Ẹ wò, mo tiẹ̀ fẹ́ rí yín.
Ẹ̀yin sí òsì ń bọ̀ ń bọ̀ ó nù. Kẹ́ ẹ bá jẹ́ tẹ̀ lọ́ mú mi ń bẹ̀ ni o, ṣe ti gbọ́? Ẹ má súlẹ̀ o, èèyàn máa kẹ́kọ̀ọ́ lé ni.
Ẹ mo tiẹ̀ fẹ́ rí yín fọ̀rọ̀ kan látàná ni, àmọ́ nígbà tí máa fi dé lánàá yẹn, ó dàbí pé ẹ ti sùn. Ẹ wo bàbá, ẹ Wàhálà kan ló ṣẹlẹ̀ tó jẹ́ pé àwa ń sáré kiri, a nílò owó. Mẹ́mọ̀ ó dẹ̀ tó wá kàn mí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, kò wá síbi tí mi ò tí ì sáré owó yẹn sí, mi ò rí. Ẹ mo wá rò pé tí n bá bá yín sọ, kí ẹ jọ kí wọ́n bá alága àjọ sọ̀rọ̀ pé kán jọ pé tí n bá lè rí owó níbi tí mo ti dájọ́ dé yẹn, kán kó fún mi. Tí n bá dẹ̀ pa àtúnfẹ́ ṣetán, mo lè dá padà. Ṣé rí ó ní láìpò yẹn kò ní possible.
Bí ṣe rí rè o, bí ṣe ń ṣe ìdìjà náà rè o, bí ṣe ń ṣe ìdìjà ẹ wọ ọmọ rí odó bí ṣe ń nà ya rẹ o. Báyọ̀ ń lé bọ́ládé o. Ṣé wọ́n ọmọ ẹ mú nọ́mbà kẹfì sí síbèrè ni? Ọmọ pé bàbá ti fẹ́ bẹ̀rẹ̀ àjọba, kálukú ti mú nọ́mbà lẹ̀, wọ́n ti mú nọ́mbà. Ṣé kémi ọ̀wá lọ́ọ́ da ẹni tí ó gbàjọ níjọ́ mẹ́jọ, kémi ọlọ́ọ̀ da lọ́nà kí n lọ́ọ́ gba owó lọ́wọ́ rẹ̀ fún ọ ni? Sórí bùkátà tó bá fẹ́ gbọ́, wá ìrànlọ́wọ́ rẹ̀ síbòmí, mọ́kàn kó ń bí àjọ ńgbọ́ ọba dè parí tá a jọ fàdéhùn sí, ìgbà náà ló tó gbàjọ.
Ẹ get me. Ṣe rí nǹkan tí mo fẹ́ lówó yẹn fún, ó wà between life and death, and èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ du ẹ̀mí náà kí èèyàn tó máa dowó. Ẹ jọ̀wọ́, ẹ bá mi bá wọn sọ.
Wọn náà ọ̀rọ̀ lọ́sọ̀ làkúkọ̀ mi dá sí i, wọ́n bó ṣe kọ́ ńgbà tó ké ó ti mọ̀ pọ́nrọ́ tó sọ lè work, kò lè work, ah, because o ti gbé síra wọn intercontinental ni, ó ti wà positive and kí ló kọ wáyà kejì, ó ti fi gbéra wọn, iná ní ọ̀sẹ̀lẹ̀ Ọlọ́run kò lè work ni. Ọmọ pé àjọ àdéhùn ni èèyàn máa tẹ̀lé. Mo sọ fún ọ pé bàjọba tán ló tó gbowó, bàjọba wa tán tó gbowó, kórìí mi ọ̀pá jù báyìí lọ, kí ló dé tì ní fún ọ lówó ẹ̀?
Bàbá Ọ̀yọ́, àní ẹgbọ́n kan tí mò ń sọ, ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ. Àní mi ò, ẹ wo bí tí mo bá mo dájà ní ẹ̀kọ́ wa mi kó, mo fẹ́ lówó mi.
Mo rò pé ó gbà láàyè ni àjọ bá àwọn ẹni tí ó ní ẹ̀tọ́ jẹ lówó bá wọn sọ̀rọ̀ kí wọ́n ní sùúrù, bọ́ bá ti gbàjọ kọ̀ lọ fún wọn. Àwọn ò lè cross àjọ, no double cross, wọn ì cross àjọ ń bì, straight forward ni gbogbo nǹkan tèmi. Kò sọ́wọ́ mi bí àbòsí ni, kò sọ́wọ́ mi ní ibi àbòsí o, ìjọ gélété, ìjọ gàlàgà o. Owó lọ wá bùkátà rẹ bòmí. Èèyàn máa sọ̀rọ̀ tútù ni, so bí èèyàn bá jẹ owó, èèyàn máa sọ̀rọ̀ tútù ní tó bá débẹ̀ ìwọ di ice block ẹnu.
Ẹ mi ò ṣagídí báyẹn náà, mo kàn ní pé ẹ bá mi bá wọn sọ pé mi ò mo ní ìdòwò díẹ̀ kí n kàn tiẹ̀ bẹ̀bẹ̀ bí.
Èrò kì í sọ̀dọ̀ tèmi, àníbi tó ti jẹ wọ́n lówó lọ́rẹ̀ẹ́ sọ̀rọ̀ tútù ń bẹ̀. Bó ní sẹ́ àmọ́ lọ́ọ́ da àjọrú àtòsí mọ́ bàbá bọ́sẹ̀ pàlágídí ni ọmọ rẹ̀ kàn lọ́ yáyà ni. Wo mọ́ gbẹ̀yìn wa, mọ́ gbẹ̀yìn wa, mọ́ gbẹ̀yìn wa, jájọ tán, bájọba tán kọ́ wá gbowó ẹ̀. Ńlẹ̀ ní orí fi sọ̀rọ̀ ó ṣe o, ńlá ṣetán lọ́fẹ́ dìbì, èmi ni máa lọ bá bàbá jẹ bọ́sẹ̀ tó ọmọ pé jẹ̀sà ni. Ah! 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 Rubbish.
Ó jàre ọkọ mi, ó ṣeun, ṣé mo dúpẹ́.
Ẹ rọra máa ẹ má kò ní ìdíkẹ́ múra ẹ̀. Ẹ take time.
Ó ṣé.
Ẹ ṣílẹ̀.
Ó ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ṣé wàá
Wà. Ah, Adébáyọ̀, o ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi, o ṣé.
Ẹ bá mi ṣe.
Gbogbo akitiyan ẹ pátápátá lórí mi, Ọlọ́run á bá mi san ẹ́ lẹ́san rẹ̀.
Àmín, àmín.
Ọlọ́run ò dẹ̀ ní í ya ìwọ àti ìyàwó ẹ̀. O ṣé.
Mami, ṣẹ́rí tó wà very important nísìnyí ni pé kẹ́ make sure pé ẹ lo oògùn yín, ẹ̀dẹ̀ ló tán. Ẹ mọ̀ pé téèyàn bá ń lo oògùn tí ò bá complete dosage yẹn, oògùn ò ní ṣiṣẹ́.
Dókítà gan sọ bẹ́ẹ̀ fún mi.
Ẹ̀hẹ́n. So Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin lẹ máa mọ̀ pé eléyìí o, aago 2 ni mo fẹ́ lọ. Eléyìí aago 6 ni. Bóyá kẹ́ máa set alarm. In fact, màá tẹ make as my part of my duty nsìn. Bá ti di 2 o'clock, màá pè yín, màámi, ṣé ti lo oògùn yín o? Alágo 6, aago 6, màá pè yín, ṣé ti lo oògùn yín o?
O ṣé, o ṣé, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
O ṣé.
Báwọn lè bẹ́ẹ̀dì yẹn kán ráyè sùn.
Àbí o, ó lè máa jẹ. Àbí kí lẹ fẹ́ jẹ?
Ìta jẹ lọ́hùn yẹn náà ti tó náà.
Ẹ ṣọ́ pé tí mo bá rò fẹ́lẹ́fẹ́lẹ́ pẹ̀lú ewédú àti gbẹ̀gìrì, bẹ́ẹ̀ ṣe máa ń like ẹ̀yẹn, ẹ ṣọ́ pé lè resist ẹ̀.
Ẹ lè resist ẹ wọ́n. Ẹ lè resist ẹ.
Àbí kí n máa ń rà màlá fúnra mi ni.
Ó lè ra màládì.
Ó náà mọ̀.
Ní wọn máa bá mi compete. Ṣé o ti rí nǹkan tí familiarity man cause? O ti rí. Honestly speaking, I've had it up here. O lè imagine, ó wá bá mi láàárọ̀ o, ẹ̀yìn èmi o, bàtà tí mo ṣe rà. Tó bá ti rí nǹkan báyìí, ojú ẹ̀ máa ti kó, ojú ẹ̀ máa ti wọ̀ bí pé kó sáré mu ni. Àwọn èèyàn tẹ̀ wá mọ difference nínú aṣọ mi àtàṣọ ẹ̀ mọ́. Tó bá rí aṣọ mi lẹ́yìn lára ẹ̀, ọmọ àrí tẹ̀ lọ́la. Mo ní ó ní òun fẹ́ wọ bàtà, mo ní kó má wọ̀ pé èmi náà fẹ́ jáde o, mo ní ìdẹ̀ o. Ó dẹ̀ kó bàtà yẹn, ó dẹ̀ lọ, kò jẹ́ kí n lè jáde.
Màá fẹ́ kó ní sùúrù. Ó mọ̀ pé àwọn èèyàn máa ń tóyàn sùúrù. Ní sùúrù jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Honestly speaking, ó ti débi báyìí. Honestly speaking, ọmọ mo honestly mo lè take it, mo ò tiẹ̀ lè take it easy pẹ̀lú ẹ̀.
Just have to take it easy.
Ẹ kúlẹ̀.
Take it easy ṣùgbọ́n kò ní sùúrù.
O ṣe, o ṣe, o ṣe, o ṣe.
Ìwẹ̀.
Kí ni gbogbo rubbish yẹn? Bàtà mi dà? Bàtà mi dà? Dá mi lóhùn, bàtà mi dà?
Ó wà ní báàgì mi.
Ṣé o jẹ́ kí n sọ kíní kan fún ẹ? Jẹ́ kó ní jẹ́ last time tó máa mú nǹkan mi kankan. Top mi ni o, bàtà mi ni o, báàgì mi ni o, má fọwọ́ kàn. Kí ló dé? Kí lèmi náà ni èmi tí mo manage ara mi? Ìgbà tó ń lọ láàárọ̀, mo sọ fún ẹ, mo ní bàtà yìí o, mo ní ìdẹ̀ ni o. Ó dẹ̀ ṣọ́ mi, ṣọ́ mi, ṣọ́ mi, mi mú pa tó kó bàtà mi. Kí ni gbogbo rubbish yẹn?
Má bínú, Ìrèdè, I can explain.
Explain what?
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ibi ibẹ̀ yẹn tí mo ò bá dì lọ síbẹ̀, wọ́n lè rò pé mo ò rí ṣe ni.
Ṣòro ẹ̀yin tójú kòkòrò, tójú kòkòrò tó bá ti bàtà yẹn yín jẹ́, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹni tó bá dẹ̀ ṣojú kòkòrò, ó máa ṣe kí ni? Ó máa jalè, ó máa padà jalè. Bá kó bàtà mi, kó bàtà mi, kó bàtà mi bọ́ta.
Má bẹ, má bẹ kọ.
Olè olójú kòkòrò, aláìní tẹ́lọ́rùn.
Èmi ni rédíò máa insult nítorí bàtà. Ṣebí torí pé ó ní igi lẹ́yìn ọgbà ni. Tí igi lẹ́yìn ọgbà ìbá wa wó, màá máa wo nǹkan tó fẹ́ ṣe sí i.
Ibo ni mo yá fi.
Ẹ ra sà.
Ẹ ṣe wọ ọ̀gbẹ́ni Báyọ̀ rè.
Ẹ wò sá, ẹ má bínú sí mi. Ṣe rí gbogbo ìdojúkọ tí mò ń rí lẹ́nu ọjọ́ mẹ́ta ló fà tí mi ṣe wá láti ibìjọ́ yìí. Ṣùgbọ́n lágbára lọ́wọ́ Ọlọ́run, ọ̀sẹ̀ tá a mú yìí, màá kó wo deliver wá.
Ó yé mi, méye bí a kí n bínú, kí n bínú kí sọpọ̀nà gbá yé mi. Sọmọ yìí olórí burúkú ni ọ́. Ọmọlúwàbí kí mo fojú rẹ̀ mi wù ọ́ ló jẹ́ kí n máa fọ́ yẹpẹrẹ máa mú ọ. Ọ̀ya fẹ́ sọ mi di olórí burúkú. Wo bí ọsẹ ọ́fíìsì ṣe rí. Èèyàn kí mo kó jọ ọ̀rọ̀ bó ṣe ní kó bá jẹ́ pé ìmọ̀ bínú náà ni mo fi ṣe ni. Mí ní kéré òkò délé láti ọ̀sẹ̀ kẹrin rèé. Ọ̀sẹ̀ kẹrin ọmọ mi akíló ṣẹlẹ̀ sómi.
Ẹ wo, mo mọ̀ pé mo jẹ yín lówó. Èmi náà ṣàmọ̀ pé tí n bá sanwó deliver mi tán náà, tí mo sanwó installment tán, èmi náà ṣàní mo ní mọ́tò. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe rí ló fà á. Ṣe ẹlẹ́dàá yín tó. Ọlọ́run dẹ̀ nínú mi pé kò ṣe pé bí àmì fẹ́ kówó yín wá. Ṣùgbọ́n àwọn ìpèníjà yẹn ló fà á. Bàbá Ọ̀yọ́ gan lè testify sí Ọlọ́run ẹlẹ́dàá yín gbọ́ pé.
Ẹlẹ́dàá mi tó. Ẹlẹ́dàá mi bí mo ṣe mí rìn, ẹlẹ́dàá mi mi fọ́lọ̀ mi. Ẹlẹ́dàá mi tó lójú ọmú kì í dání lọ mi fi yàn mí ẹlẹ́dàá mi tó. Ó tó mo ti já ọkàn mi gbà. Olórí burúkú ọmọkùnrin yìí o. Bàbá ìjọ̀gàn kó ikọ̀ yá bá mi, mo ti ṣàlàyé kó ọ̀kan mú ọdún ọ̀dọ̀ mi. Ọgbọ̀n mú mo sọ pọ̀ ni. Mo yí iṣẹ́ ẹ̀rọ kẹ́ ẹ mú àmà ṣe bí yóò kí n go ahead. Ó yí kí n go ahead toró mọ̀ èyí Ìjẹ̀ṣà àfowó ṣeré.
Ah, bàbá Ọ̀yọ́ gan mọ̀ pé mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mi kì í jẹ yín lówó, máa ń kówó yín wá ni. Bàbá Ọ̀yọ́ gan lè testify sí pé àwọn nǹkan tí mò ń face ló fà á. Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Kọ́ bá mọ kí bàbá ọjọ́ sọ. Ṣé kí n sọ pé ọ yẹ kó o bá ti dọ́dọ̀ mi kó o ṣe lágídí kí n fàṣẹ ọmọ yìí Ìjẹ̀ṣà láṣẹ dóde mi mọ̀ mi bọ́.
Sá.
Jẹ́ n fọ́ láṣẹ sọ̀gbọ̀nà lágbáyé rẹ̀ ọyẹ́ lọ kí n tọ́ nǹkan sẹ́nu kọ́ wàá rọ̀rọ̀ ńláyé. Orí mi mo dúpẹ́ o. Ọlọ́run ló mọ̀ kí mo mọ̀ ti jáde o. Mo mi wá kàn ní mo rí kàn.
Àbọ̀yọ̀.
Ìwádìí wọn wá sa ẹyin. Ah, ìyá Ọ̀yọ́, ìwọ wá láriwo bí ẹni ẹ̀ náà ń jà bẹ́ẹ̀. Ah, lónà ìwọ ò ní ẹ̀kọ́ rìn ni mo bí ṣe pariwo bọ̀ ọ mọ̀ pé irú ilé adìẹ báyìí wọ́n yẹn wọ bàtà wọ̀ bẹ̀, ó lójú bàtà tí wọ́n máa wọ̀ wọ̀ bẹ̀, àwọn ní kọ̀lọ̀kọ̀lọ̀ bí ó gbé family house ni àbí wọ́n sin adìẹ lẹ́yìn. Ah, òpònú ẹwọ́ ẹnu ẹbí ẹnu òkèlè.
Ọ̀rọ̀ yẹn ti yé mi. Ẹ fẹ́ gbé ìjà wá bí? Ìfèsì ti jẹ́ kí n mọ̀ pé ìjà lẹ gbé wá láàárọ̀ yìí. Àmì mi máa ń jà torí pé kò ń ṣe kí ni ó ti fojú mímu ọ. Àbọ̀yọ̀, ó wà jọ mi fẹ́ gbà lọ́wọ́ yín, bá ń kówó mi.
Owó àjọ o tí jẹ àjọ ìkọ́ bájọba kọ́ ò ní béèrè tí yín kò lé ọ lọ, èmi lè jogun ológun ogun.
Tí n bá dá yín bló lójú, tí n bá dá yín bló lójú, wọ́n á tọ̀ wọlé bọ̀ fún yín ni. Ẹ̀yin, èmi ní alága àjọ, wọ́n yẹ kó wáyé mi pé ẹ̀yin tí wàá gba owó àjọ mi méjèèjì tó kàn mí. Ó mi dà.
Àbí kò fẹ́ yẹ wà tálága àjọ ni?
Ẹ dákun, kí ni o ti wá dà báyìí? O ti dà báyìí sórí, o ti wá béèrè ọ̀rọ̀ báyìí, èmi náà wá sọ fún ọ. Ṣé mo gọ ni o fún mi lówó ní mọ̀ kí ọ? Ẹ dákun, ṣé mo jọ sínú pété ni tó fi ní mọ̀ kí ọ? Èmi ò lè kí ọ. Láti jọ́ ìtẹ́mi ti máa fún ọ ní advices, tẹ́mi máa advice ẹ, tí mo máa advice ẹ, when adviser to the governor, ọmọ yìí wọ́n máa san ₦35,000 per term, wọ́n sì tó máa san wardrobe allowance, wọ́n tó máa san category, wọ́n máa san owó. Láti jọ́ tẹ́mi tí wọ́n gbà wọ́n ní mọ̀ràn sọjọ́ tí wọ́n fún mi lówó rí, kí wọ́n ti ẹ̀ díjú báyìí, kí múlùú márùn rẹ̀ sọnù, kéèyàn orí yẹ sọ́sẹ̀lẹ̀ rí, tàbí kọ́ ọmọ bọ̀ kí wọ́n ra búrẹ́dì kó tiẹ̀ sóńbèjì, kọ́ ra búrẹ́dì, kọ́ ra kíní gúgúrú sí sọ̀rọ̀ wálé rí. Bádìí ẹ̀ ṣe múmúláyà mi tó bádìí ẹ̀ kọ́ lọ́jọ́ ẹ̀ tó ṣe kó tó di pé olú ẹ̀ dá lé iṣẹ́ lẹ̀ báyìí. Bó ṣe wo mọ́ra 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 ní adìẹ yìí, mọ́ra tadìẹ tadìẹ ni, mọ́ra tadìẹ tadìẹ, mọ́ra mọ́lẹ̀ ni. Ìwọ bọ̀ bọ̀ láti oko rí kó tiẹ̀ pé tó bàbá o, mo bá yín ra búrẹ́dì bọ̀ o, ẹ gba búrẹ́dì o, kó làkọ́ mẹ́jọ àwọn búrẹ́dì òǹbejì lọ.
Ṣé owó àjọ mi lè fi dé owó búrẹ́dì? Kò ní dá fún yín. Táwọn bí tí n bá lọ tí n bá dé tí bàbá òun gbà lọ́wọ́ yín, màá fi SARS gbé yín. Bẹ́ẹ̀ mo sọ, màá fi SARS gbé yín.
Báyọ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Olú ìlú Agẹrẹ.
Mo tún gba yín lórí.
Ọmọ ìlú Lùdágún.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Sọ pé Lùdágún ló
Máa jọ yín lójú láìpẹ́ ìyá wèrè. Àbẹ ẹ ẹ ẹ sọ ẹ máa gbà wọ́n lọ́wọ́ yín, máa fọ mi sí lọ́wọ́. Ẹ rí ìrànwọ́.
Ọmọ ìtijọ́ Ìbàdàn. Àwọn òbí rẹ̀ ò sì mọ òye wọ lọ́n ta ni wọ́n wàá wí fáwọn òbí rẹ̀, ọ̀nà sì jìn èyí tó gbogbo mọ̀ sọ́lọ́ ọlọ́rin. Ẹ wo bó ṣe sán mi lórí, yóò wá sán bí gbàdé sán mi lè kọ̀ líńtì. Báyọ̀nlé, wọ́n fọlọ́pàá mú mi, o tún wá gbá mi lórí orí tọ́lọ́ǹgẹ̀ ìgbà ọlọ́run tọ́dá ìgbà máa gbọ́ o. Ògìní tó lé wọn pọ̀dọ̀ àgìtàn gbogbo lé ní òjì sórí bí wọn náà ti à ń lọ, bó ti ń lọ ó kò ń tiẹ̀.
Màá jọ yín lójú tẹ̀, màá gbọ́ ọmọ fún mi ṣọ̀yìn lọ́wọ́. Mi ìgbọ́ra ayé mi ní ṣá. Ẹ̀fọ́ àjọ tèmi di búrẹ́dì. Ok. Yẹ yẹ. Ah!
Ashhadu an la ilaha illallah wahdahu la sharika lah. Ẹ̀yin ìyá wa, ẹ ti wájú ó pẹ́ jù, kí lẹ́ ń wò tó fi pọ̀ tó báyìí?
Àáfà, wọn ò mú mi gbọ́, ìrédé ló dédé pè mí. Ẹ mo bá ní kí n lọ fìyẹn wo àlàáfíà ni mo rí pé náà ti jó lórí kókó. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ìkúnlẹ̀ abiyamọ mo fi bẹ̀yẹ, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ìyá, ọ̀fà ni wá wò ńlẹ̀ yìí, kódà ó ti toró ságọ́ ara rẹ̀.
Àfà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ṣé lẹ́ni tẹ́ ń wo yìí, tẹ́ ń wo yìí, tẹ́ ń wo lẹ́sẹ̀ mi, ẹ jọ̀ọ́, igi lẹ́yìn ọgbà mi ní nǹkan kò dẹ̀ gbúdọ̀ ṣe kó gbọ́dọ̀ wó. Ṣe rí iléèwé tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kò ṣẹ̀yìn Ọlọ́run ọba, kò ṣẹ̀yìn ọmọ tó wà lẹ́sẹ̀ mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí nǹkan kan ṣe. Ẹ jọ̀ọ́, ọkọ àfẹ́sọ́nà mi ni, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Fa ṣe rí Adébáyọ̀ yìí, ṣé àmọ̀ pọ́pọ́ lèmi àtijọ́ tó ti wọlé ayé wa báyìí ló ti sọ ẹrù wúwo mi, ló ti sọ di fúfúyẹ́. Òun fúnra ẹ̀ tẹ́ ń wò yìí, ọmọ òrukàn ni. Àwa lè bí àwa ni ara ẹ̀. Ẹ ṣàánú fún mi, ìkúnlẹ̀ abiyamọ mo fi bẹ̀ yí, ẹ ṣàánú.
Ẹ̀yin, ṣé ẹ sá ti gbà abẹ́rẹ́ fún?
Mo gba abẹ́rẹ́ fún nọ́ọ̀sì tó wà níbi ẹ̀gbẹ́ ilé wọn, ẹ̀gbẹ́ ilé ẹ̀ ni mo pè tó fún lábẹ́rẹ́. Ìgbà tábẹ́rẹ́ ò ṣiṣẹ́ ni mo pè màámi.
Subhanallah, ẹ ti baṣẹ́ jẹ́. Kò jẹ́ kẹ́ ẹ gba abẹ́rẹ́ fún un.
Mọ́rọ́kọ.
Ṣé ẹ rí abẹ́rẹ́ òun gangan, òun ní dákùn kan tí ń ṣe.
Ó ti gba abẹ́rẹ́ bíi márùn-ún o. Ó ti gba abẹ́rẹ́ bíi márùn-ún.
La ilaha illallah.
Àfa, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sápá yín, ẹ ṣàánú fún mi. Igi lẹ́yìn ọgbà wa rèé.
Ẹ jọ̀ọ́, bá jọ̀ọ́, ṣàánú mi, ẹ má jẹ́ kí kankan ṣe, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́.
Ẹ ń bọ̀.
Ẹ bá ro tìkúnlẹ̀ àbíamọ. Ẹ bá ro.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi.
Adébáyọ̀, Adébáyọ̀, lajú, lajú. Ẹ ọkọ mi, mo mi, ẹ kí ni kí ló fẹ́ sọ? Ẹ lajú.
Wojú mi, wojú mi, wo.
Èmi Ó ní kí ni?
Sọ̀rọ̀.
Àṣé òwe ni àlá tí mo lá. Adébáyọ̀ ni ọ̀rọ̀ ń bá wí. Ìrédé ni mo rí lójúran. Ah! Abẹ́rẹ́ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ rà á. Ah!
Ó mà ṣe o.
Gbọ́ná. Ṣé wípé kò mọ̀ ń pa Báyọ̀?
Mi ò sọ fún un. Èmi rò pé ìyẹn ti kọjá, pé past mi dẹ̀ ni, pé kò necessary kí n sọ fún un.
Past ẹ̀ báwo? Ọkọ ẹ̀. Ṣé o mọ̀ pé ó sàn kó gbọ́ látẹnu tiẹ̀ ju kó gbọ́ níta lọ ni? Ẹ́ ara nǹkan tó ń fà rèé o. Tó bá jẹ́ pé ńgbà tí lílù yìí ṣẹlẹ̀ ó já sí nǹkan míì, ẹ́ kí làbá péjọ tá a máa máa sọ? Ṣẹ̀mí ń bí ẹ́ lóògùn ọ̀rẹ́ ẹ̀. Ẹ́ tó bá jẹ́ wọ́n náà ńkọ́, ó wá mú picture Báyọ̀, ó wá mú òun sápamọ́. Ọ̀rọ̀ ẹ ti mú fura dání. Àmọ́ wọn náà kúkú ṣá. Orírun nǹkan bẹ́ẹ̀ yẹn, ó wá fi sínú, ó wá fi ń hùwà. Àìlè sọ̀rọ̀ òun nípìnlẹ̀ orí burúkú. Láàárín ẹ̀yin méjèèjì kò yẹ kó lè sí àṣírí. N tó bá ṣe, o gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́ ẹ mọ̀. Nǹkan tí ọkọ náà bá rò, o gbọ́dọ̀ jẹ́ kí ìyàwó ẹ mọ̀. Ẹ́ ẹ̀wọ̀n ẹ̀yin méjèèjì ẹ mú ara yín sínú, ẹ wá fi ń hùwà. Nǹkan tó ń fà lélẹ́yìí.
I am sorry. I am so, so sorry, darling. Wo, òótọ́ ni pé owó lásán ló jẹ́ kí n hùwà bí ahun. Jọ̀ọ́ dáríjì mi. I promise to make it up to you. I'm so sorry.
You hurt me so bad.
I'm sorry.
I miss you.
Doctor, there's an emergency.
Oh, emergency?
Yes, sir.
Okay,
Okay. Yeah, yes, please.
Ṣó tán bá?
My baby.
Miss you too. Onítèmi. Daddy told me that you love me.
Like I love you.
You're up already.
Yeah.
Really? And you tell a surprise work. I was just hoping to quickly prepare something for you so that tobacco you are bonjeni.
Like how?
And you're up already.
Yeah, because I'm used to it.
But no problem. I can still do it for you.
What are you trying to prepare for your baby?
Me more actually, but you tell me what you like to eat.
Yam and egg sauce.
Oh, okay, that's fine. Give me 5 minutes.
Uh-uh, ẹ wá ń bí.
Oh, sorry.
5 minutes lẹ́fẹ̀ẹ́ fi.
Oh, mo fẹ́ ṣe fast food ni mo. Okay, 10 minutes will do. Okay.
Ah, ó ṣòpò mo jẹ sí. O ò tí bẹ̀rẹ̀ gan, ó ti ń làágùn torítorí.
You know, well, preparation ni mo ti ń prepare already, you know.
Ah ah. Orí pé iṣẹ́ la máa ṣe.
I can imagine. I love you so much.
My baby. Your baby has been missing you.
I know. I got a song for you, sorry.
Yeah. Did you feel that kick?
I can. From the very day that you told me that you love me, lọ́kàn mi ti ṣàfẹ́rí rẹ.
Oh.
Olómi, ìrẹ́dẹ̀ onítèmi. I love you, darling.
From the very day
That you told me that you love me.
Adéyẹmí mi, ọkàn mi ń ṣàfẹ́rí rẹ̀.